Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣọlá pé o elégbọn lóbò, wèrè ọmọ olóṣì, ambassador oní skin tag, aláyébàjẹ́. Wèrè bá ní pẹ́pẹ́sẹ́ o, ọkàn ń balẹ̀ látìgbà tóun ti dàbújá, inú òun dùn. Olórí burúkú, you wish ni, aláyébàjẹ́, you wish kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Inú ẹ̀ ò lè dùn, o ò lè ní fọkànbalẹ̀. Ibo ló ti fẹ́ rí? Ṣé ìwọ tó jẹ́ wípé court case ti ba ayé ẹ jẹ́ from one court to another, tí wọ́n bá lọ court two lónìí, wèrè làbúbù tó gbé sílé á lọ court seven lọ́la. Ẹ máa ń yí fúnra yín ni. Ọ̀dẹ̀ olòṣì ẹ tó jẹ́ wípé wọ́n lé ẹ látòdìdí Èkó. Ìgbà tó ń lé ẹ kúrò lÉkòó, ó lọ síbàdàn, wọ́n tún lé ẹ ńbàdàn, ó bọ́ sàbújá. Látàbújá, ò mọbi tó máa lọ. Sambisa, olórí burúkú, Sambisa ló máa lọ. Ìwọ àtàwọn Fúlàní ibẹ̀, ẹ jọ lọ máa kọ́mọ lùbọ́. Alápatà ló kúkú ń ṣe, alápatà náà níṣẹ́ tiwọn, ibẹ̀ ló máa kó lọ. Olòṣì ara ẹ, tó o bá ti porúkọ Ìyábọ̀ Òjó, o ò lè nísinmi, inú ẹ ò lè dùn, ò lè nífọ̀kànbalẹ̀. Ẹni tó porúkọ ẹ̀, porúkọ ẹ̀, porúkọ ẹ̀, porúkọ ẹ̀ látijọ́ ẹ̀ tí ò dẹ̀ dá ẹ lóhùn, kò tẹ̀ mọ̀ bóyá o exist àbó o exist. Olòṣì ẹ, kó má ti sọ̀rọ̀ méjì mẹ́ta, Ìyábọ̀ Òjó, kó má ti sọ̀rọ̀ méjì mẹ́ta, Ìyábọ̀ Òjó ni. Aláyébàjẹ́, olòṣì ẹ̀ wá ń sọ lánàá pé Ìyábọ̀ Òjó ló ní Amebo Gist, ó ti send message rí, ó ti ṣe show rí lórí Amebo Gist. Irọ́ ló máa pa, irọ́ ló máa ba ayé ẹ jẹ́. Ṣé bórí Gistlover ló ti sọ fún wa wípé ó ti ṣe show tó ṣe mistake ṣe show? Nísìnyí ó ti wá ti di orí Amebo Gist. Olòṣì, olórí burúkú, ẹlẹ́jọ́ wẹ́wẹ́, oníranù àgbàyà. Tó bá yá, wá máa sọ wípé òun ò kì í ṣe fracas o, blogger lòun, òun ò kì í ṣe fracas, òun wà lórí social media láti defend the family. Family ẹ olórí burúkú wo ló ń defend? Ẹ wèrè olóṣì, family ẹ wo ló ń defend lórí social media? You are a fracas, fracas ni ẹ, oní fracas, fracas blog ló wọ́n máa ń ṣe, fracas ló ń ṣe, content creator lásánlàsàn nìyẹn. Olòṣì, ẹrú ayé, aláyé bàjẹ́, ẹlẹ́nu rírùn, ọ̀bùn. Ṣé o ti treat skin tag ẹ? Tètè lọ treat ẹ. Wọ́n ní ọ̀bùn àti òórùn ló máa ń kọ̀ sí ẹ. Olòṣì, kó dẹ̀ máa wẹ̀ dáadáa.